Ní alẹ́, ìyẹn ní nǹkan bíi aago 9 kọjá ìṣẹ́jú 15, 9:15 p.m., ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí, ìyẹn ọjọ́ 5 oṣù kẹjọ ọdún 2025, the 5th of August 2025, ó ní ìyàwó Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àná, olóògbé Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí MKO Abíọ́lá, ìyẹn arábìnrin Dòyìn Abíọ́lá, ìní màmá náà ló máa jáde láyè, tí ó sì jẹ́ pé àìsàn tó ní ṣe pẹ̀lú àgbà ńlá gbọ́ pé ó ti ń ṣe màmá náà láti nǹkan bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ó tó wá di pé ọlọ́jọ́ dé lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Bí wọ́n bá ń sọ ọ̀kan pàtàkì lára àwọn ìyàwó olóògbé MKO Abíọ́lá tí gbogbo ayé mọ̀ tó gbajúmọ̀ dáadáa, bàbá ti yọwọ́ àwọn Kudirat Abíọ́lá àti Simbiat Abíọ́lá, ó dájú pé Dòyìn Abíọ́lá ń làwọn èèyàn yóò tún mú. Bẹ́ẹ̀ ni MKO Abíọ́lá kò lè fobìnrin náà ṣeré, nítorí pé nígbà tó fẹ́ Dòyìn Abíọ́lá ti lórúkọ nídìí iṣẹ́ ìròyìn. Eléyìí gan lọ̀pọ̀ èèyàn sì gbàgbọ́ pé ó fi jẹ́ kí Abíọ́lá nífẹ̀ẹ́, tó jẹ́ pé kò lè fi ṣeré rárá àti rárá. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ni àìsàn ó ti ń ṣe Dòyìn Abíọ́lá, ẹni ọdún 89, 79 years. Bẹ́ẹ̀ la gbọ́ pé oríṣiríṣi ìtọ́jú àti ìwòsàn làwọn ẹbí ẹ̀ àtàwọn ọmọ náà ti ń fún un, ṣùgbọ́n tó jẹ́ pé bó ti jẹ́ pé kò sẹ́ni tó rí tọ́lọ́jọ́ ṣe, alẹ́ ní nǹkan bíi aago 9 kọjá ìṣẹ́jú 15, 9:15 p.m. lọ́jọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, ìlérí owó tí Dòyìn Abíọ́lá tó sì ti darapọ̀ mọ́ ọkọ ẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn èèyàn ńláńlá lórílẹ̀‐èdè yìí, látòrí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti fi àtẹ̀jáde síta láti ṣe ìdárò Dòyìn Abíọ́lá, tọ́pọ̀ àwọn ìkan ìkan nídìí iṣẹ́ ìròyìn tó sì ń ṣe ìdárò obìnrin náà gẹ́gẹ́ bí akọni obìnrin oníròyìn tó ti rí. Ọdún 1969 ní Dòyìn Abíọ́lá ló kẹ́kọ̀ọ́ jáde ní iléèwé gíga ti ìjọba àpapọ̀ tó wà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, in University of Ibadan. Bẹ́ẹ̀ ló kẹ́kọ̀ọ́ jáde nínú ìmọ̀ òyìnbó àti eré tíátà, ìyún English and Drama, ìyún lọ́dún 1969 tó kẹ́kọ̀ọ́ jáde gboyè. Nígbà tó yá, ìní Dòyìn Abíọ́lá ló tún gba orílẹ̀-èdè United States of America lọ lọ́dún 1970, níbi tó ti lọ kẹ́kọ̀ọ́ gba oyè nínú ìmọ̀ iṣẹ́ ìròyìn, ìyún journalism. Lẹ́yìn tí Dòyìn Abíọ́lá tó kàwé tán ló bẹ̀rẹ̀ iṣẹ́ nílé iṣẹ́ ìwé ìròyìn Daily Sketch. Láti iléeṣẹ́ ìwé ìròyìn Daily Sketch, ìní Dòyìn Abíọ́lá ni ló tún ti dé iléeṣẹ́ ìwé ìròyìn Daily Times, níbi tó ti di ọ̀kan lára àwọn ọ̀gá, ìyún Group Features Editor níbẹ̀. Nígbà tó yá, ó ní Dòyìn Abíọ́lá ló tún lọ kàwé tó sì gba oyè ọ̀mọ̀wé nínú ìbánisọ̀rọ̀ àti ọ̀rọ̀ òṣèlú, ìyún PhD in Communication and Political Science lọ́dún 1979. Bó ṣe kàwé gboyè tán, ìní wọ́n gbà sí iléeṣẹ́ National Concord tó jẹ́ ti olóògbé MKO Abíọ́lá. Níbẹ̀ ló sì ti di ọ̀gá àgbà pátápátá, èyí tó jẹ́ pé òun ni yóò di obìnrin àkọ́kọ́ nínú ìtàn orílẹ̀-èdè yìí tí yóò di ipò olóòtú àti ọ̀gá àgbà iléeṣẹ́ ìwé ìròyìn mú, tó sì jẹ́ pé látìgbà tó ti wà níléeṣẹ́ National Concord tí Abíọ́lá dá sílẹ̀, ẹni tó wà Abíọ́lá lójú tó Abíọ́lá dẹnu fẹ́ kọ́, tó sì jẹ́ pé lọ́dún 1981 lòun àti Abíọ́lá ni wọ́n jọ ṣe ìgbéyàwó.